Wá justice fún Mohbad? Are you really into it? Do you committed yourself seeking for justice for Mohbad? Or you are using this as an avenue to enrich yourselves? Nínú ẹni tó kọ́ sọ̀rọ̀ nípa Mohbad, mo jẹ́ kan. Èmi mo kọ́ gbé voice note yìí tó rìn yẹn ìgbà tí mo rí wípé ìdílé tí wọ́n ń bára wọn jà gan, they are not in one terms. Then I drop the case. Nítorí inú ilé wọn ò tò, ìyá àti bàbá ń bára wọn jà, ìyá ìyàwó àti ìyá ọkọ wọn gbá tara wọn. Ẹ lè rí ìdájọ́ òdodo nítorí báwọn kan ṣe ń fà sókè làwọn kan ń fà sílẹ̀. Ó rí gbogbo social media tí wàá sọ the avenue of eating. Ó rí ọ̀rọ̀ Mohbad lẹ́lòmíì di star lé lórí, lórí ọ̀rọ̀ Mohbad lẹ́lòmíì di sọ̀rọ̀sọ̀rọ̀ lé lórí. Ọ̀rọ̀ Mohbad wá sọ ẹlòmíì dolówó. Ọ̀pọ̀lọpọ̀ ti dolówó because each of them, they monetize their page, they post it on YouTube. People are continue enriching themselves. Let's ask ourselves the questions. Where is Mohbad autopsy? Who kept Mohbad? Why the result not yet come out? Why is a Wunmi running helter skelter for DNA? Why is Wunmi suing his father-in-law? Again, why is Mohbad father feeling on top himself, bobbing and dancing, going to the studio, putting on his son clothes? Orí ohun tó wà lẹ́yìn ọ̀fà ó gbèdé lọ. Ó ti di wípé àti bàbá àtìyá wọ́n wá grant interview yẹ̀yẹ́. Ó wà irritating. It's an irritating case. Irritating case. Ìyá sọ̀rọ̀ bí ẹni tọkọ̀ jálẹ̀. Ìyá sọ lákòókò kan pé bàbá Mohbad kọ́ lòun bí Mohbad fún. You now see their senseless group of family. Inú ilé wọn tó tó, ìyàwó ń sùn bàbá ọkọ, oníkálukú àwọn family gbowó, ìyá gbowó, bàbá náà ń gbowó, wọ́n ń donate fún bàbá. Ṣé ẹ fọmọ yẹn ṣètùtù ọlà nínú family yín ni? Don't get it twisted. There won't be any judgment for Mohbad because each and every one of them has committed his or herself into it. Ẹni tí ò pa tẹ́lẹ̀, wọ́n ti fún ní owó látàrí pé wọ́n fún donation, wọ́n ti gba owó, wọ́n ti jẹ dòdò, kò lè sódodo. Ẹ lọ kọ́lẹ̀. Nọ́ọ̀sì tí wọ́n mú jò ní ìyá àgbọ̀n mọ́. Ìyàwó Mohbad is running helter skelter for DNA. Ó rí, there is no any justice. Òkú Mohbad gan, DNA ẹ̀ ti dàrú. Bùrẹ̀kẹ̀tẹ̀ náà gbégbégbégbé àrí kókó. So what are we emphasizing on? We better face the reality and let them go and bury Mohbad and group up all whatever they want to group up and put it in bowling bag and go and bury the guy. Orí ìwọ ni protect your life and secure your future. Bọ́n bá ti pa ọ́, ó lọ́nu. Tó o bá fi rẹ̀ ẹ́ lẹ̀ tó o kú, ó lọ́nu. Abíọ́lá ká ló ti jẹ́ ká ja June 12 lógún. Ẹni bá máa kú ó kú, ẹni tí ó kú ó kú. Abíọ́lá kú, ọ̀fọ̀ òfìrù nàgbà. Bó o bá ti jẹ́ kí wọ́n pa ọ́, tó ní Ọlọ́run ni, Ọlọ́run ni, ó rí gbogbo ẹ̀ dọ̀run. Ayé yìí kọ́. Tó o bá ti wá wò ó pé Ọlọ́run wù ọ́, àjẹ́ lọ Mẹ́kà yìí ń dé, ìwọ ló ní jẹ́ kájọ ó sàsí ọ. Àjẹ́ lọ Jerusalem ó ń dé. Tó o bá ti jẹ́ kí wọ́n sàsí ọ tó o fi kú, ó lọ́nu, ó dọ̀run. Òun ó ti kọ́kọ́ tí o mọ̀ pé ìwọ ti kú láti age of 30, òun ó jayé tiẹ̀ wọ 70. Ó nígbà tẹ́ ẹ bá pín ní yẹ́ àtàlẹ́jọ́ ọmọ rojọ́ lọ́jọ́ ọ̀dájọ́ lẹ́jẹ̀ ìjọmọ rojọ́, òun ó ṣàyé lọ. That is why you protect your life and secure your future. You protect your life because Mohbad failing to protect his life and secure a better future for himself, Mohbad is gone. I don't want to say anything about Mohbad's death because I see them as a dramatical Joyce Blog, ẹ ṣé jàre. I see them as a dramatical episode family. From season 1, season 2, episode 1, episode 2, we have gotten Episode without anything. So èmi ò kì í sí níbi ohun tí mi ò ti ní láṣeyọrí. I can support those who are accused, because the reason why I can't support them is this: because they threaten the guy's life by chasing him all around. They have themselves to blame. But those who are accused, those who are accused have their own play in Mohbad's death. But the major killer of Mohbad are his family, both the in-laws and his own family. Olówó kan láàrin òtòṣì mẹ́fà, olòṣì. They group up killing the guy internally or physically. So ọ̀rọ̀ yẹn ti di ọ̀rọ̀ wọ́nranwọ̀nran. Mummy wa Joyce, ọ̀rọ̀ yẹn ti di ọ̀rọ̀ wọ́nranwọ̀nran. I love Mohbad as a person. But Mohbad case, everywhere they go, I see Mohbad father sitting beside one woman in which country? The man is just feeling on top himself. He doesn't have sober reflection on having a panic life that my son is gone. The father continued using it as an avenue, having a TikTok account, having a page on social media. What are you finding for your son? Everybody should pack off of this what you call justice for Mohbad and face the reality. There is not any justice. Let's face the reality and let us move on with our lives. Is it that we accept the fact Mohbad case is a sentimental case? Is a what? Sentimental. How many days does it take to perform a DNA? No, to perform a DNA for Wunmi? How many days? Secondly, how many months did it take to do an autopsy? So, what are we insulating? Oriyomi saw what is coming. That is why he withdrew from the case. I saw what is coming. But this case has nothing. Where is Iyabo Ojo and Tonto Dikeh? Who stood there? Where are they? They pack off as well. Iyabo and Tonto Dikeh pack off. Let's forget about that topic. It's ephemeral.